Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A wá síbí láti wá ṣe àjọyọ̀ pẹ̀lú bàbá wa, ọ̀gá wa, aṣíwájú wa àti máyégún gbogbo ilẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe àjọ̀dún wípé àwọn pé 50 nídìí iṣẹ́ orin kíkọ. Ẹni tí ó bá kàn ló mọ̀, ẹni tó bá ń ṣeré oníṣe ló máa mọ̀ wípé kì í ṣe nǹkan tó rọrùn láti máa ṣiṣẹ́. Ẹlòmíì gan lo 50 láyé, ká tó wá sọ pé ẹnìkan fi 50 ó fi ń ṣe, ó fi ń dúpẹ́ wípé mo ti ń ṣiṣẹ́ yìí bọ̀. Ó tó nǹkan téèyàn ń ṣe àjọyọ̀ lé lórí, torí pé irú èmi, ibi tí mo ti ń ṣiṣẹ́ ni mo wà. Mo ní láti paṣẹ́ yẹn tì láti wá fi ọlá fún ẹni tí ọlá tọ́ sí, kí ilẹ̀ tún bá ẹni tí ó ń ṣe agbátẹrù gbogbo nǹkan tá à ń rí lónìí, ìyẹn Hunter, kí n bá wọn náà, kí lè kí wọ́n pé wọ́n kú oríire fún àṣeyọrí yìí, wọ́n kú oríire fún nǹkan ńlá tí wọ́n gbé kalẹ̀. Oríire ní fúnlẹ̀ Yorùbá wípé 50 years King Wasiu Ayinde Marshall, wọ́n ṣe ń kọrin, wọn tí ì kú, wọ́n dẹni àná. Inú wa dùn tọ́ra àná fúrú ẹ̀ tọrọ.
Ṣé wá ní favourite track ẹ like?
Gbogbo wọn ni o.
Ẹ̀kọ́ díẹ̀ fún wa sà.
Ẹni ah, gbogbo orin ni.
Ẹ̀kọ́
Ah, baby mi show colour ẹ, ọjọ́ máa gbádùn. Baby mi show colour ẹ, ọjọ́ máa gbádùn. Orídòwò orí dọ́là ló jẹ́ ìwà dúpẹ́ o. Orídòwò orí dọ́là ló jẹ́ ìwà ọpẹ́ wá, torí bí iṣẹ́ bá ti lálùbáríkà, ọpẹ́ ló yẹ kẹ́rù ó dá o. Ọ̀tẹ́ orídòwò orí dọ́là ló jẹ́ ìwà ọpẹ́ wá. Ó pọ̀ o, tẹ́ bá ní máa kọ ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́, torí pé mo jẹ́ ẹnìkan tó gbádùn orin Àmáyégún. Mi ò ní tàn yín jẹ, tán bá ti gbẹ́nu lé gbogbo orin wọn látàyè ìwọ ọ̀rẹ́ mi ta lásó disco ó dùn láti dìdìgbẹ́ dìdìgbẹ́ tó bá fẹ́ jó ẹ̀ ta lásó disco láti 1984, mo ti lè sọ pé mo ti ń gbádùn wọn títí dìsìn. Ẹni pé èmi náà ti ń tẹ̀lé wọn, ó ti pẹ́ díẹ̀. Ó tó kémi náà wà níbí, ó tó kí n bá wọn ṣàjọyọ̀, ó tó kí n bá wọn ṣe dùnú táyé lè ṣerú ẹ̀ fẹ́mi náà. Ẹ ṣe. Ah, mi ò máa dúrà tí àwọn kékeré fẹ́ ṣe fódìdí máyégún ilẹ̀ Yorùbá àti ẹni tá à ń kí pé ó ṣe àjọyọ̀ 50 ọdún. Ṣùgbọ́n ẹ wo bàbá, ẹ já sọ pé gba ọdún ọdún kan ní lórí stage o, ẹ ṣe bẹ̀rẹ̀ ní o. Ẹ kọ́ débi pé ewu á wà ní gbogbo orí yín, ewu á wà ní gbogbo àgbọ̀n yín, àá sì tún máa gbọ́ máyégún. Ẹ ní ṣàìsàn, ẹ ní fàìsàn ló gbà. Èyí tó kù láyé yín, ẹ ò ní fẹ́ kún ṣe. Ẹ kú oríire náà. Congratulations, sir. We love you, we appreciate you. We bless the day you were born. We bless today that you're celebrating your 50th. God bless you. Hey, King, respect. Oh, four.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.